Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù keje ọdún 2022, ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ HURIWA ti nàka àléébù sí ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń kọminú wọ̀yá àjà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tíkẹ́ẹ̀tì mùsùlùmí àti mùsùlùmí. Kwankwaso ti gba Tinubu níyànjú láti rí sí ètò ìlera rẹ̀. Àwọn adarí ìjọ tilé ìjọsìn lórílẹ̀‐èdè Nàìjíríà ti béèrè fún agbára láti jà fún ara wọn àti ọlọ́pàá ìpínlẹ̀. Ohun ìyàlẹ́nu bẹ́lẹ̀ sílẹ̀ ní ìlú Èkó bí emir kan ṣe ń wọ́de ní ọjọ́ Iléyá. Ẹgbẹ́ IPOB ti ránṣẹ́ ìkíni nílọ̀ sí Buhari láti rí wípé ISIS pẹ̀lú Boko Haram ò pa Nnamdi Kanu. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn rẹ̀ tí ń gbádùn. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn rẹ̀ tí ń gbádùn. Ẹ bá wà gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lòún jẹ̀lẹ̀ ń kẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgọ́ yín, yàrá ìpolówó ọjà rẹ̀ máa já sí tẹ̀ bá pè ó. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà báyìí ṣóun gan làgùn mọ̀. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ HURIWA ti nàka àléébù sí ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí. Àjọ kan tí wọ́n ń pè ní HURIWA, ìyẹn àjọ tí ń kọ̀wé jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ti nàka wípé ẹgbẹ́ òṣèlú APC ní ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí ẹgbẹ́ ọ̀hún ti mú Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì sí òǹdùpò ààrẹ. Àjọ ọ̀hún wá sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ wọn, kí wọ́n yára tètè kẹ̀yìn sí ẹgbẹ́ òṣèlú APC, kí wọ́n sì gbé ìbò wọn fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) àti Labour Party. Àjọ náà ni wọ́n tún kọminú látàrí bí ẹni tí ń ṣe ọmọ oyè sí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí ṣe jẹ́ mùsùlùmí, tí ẹni tí sì ń jẹ́ igbákejì náà sì tún jẹ́ mùsùlùmí bákan náà. Wọ́n tẹ̀síwájú wípé Kashim Shettima ọ̀hún ni ó jẹ́ mùsùlùmí paraku tí kò sì fẹ́ràn àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n ní pé kódà kò kí ń ro tẹlòmíì mọ́ tọ̀dọ̀ tirẹ̀ rárá. Ó tún jẹ́ wípé ẹni tí kò fẹ́ràn orílẹ̀-èdè ni. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé kódà Kashim Shettima ọ̀hún ó jẹ́ ẹni tí kò kí ń bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè. Ẹgbẹ́ ọ̀hún wá wípé Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ẹni tó jẹ́ ọmọ oyè fún ẹgbẹ́ òṣèlú APC ni ó jẹ́ wípé ó ti kọ̀ láti gbọ́ràn sí àwọn ọmọ èèyàn lẹ́nu. Wọ́n tẹ̀síwájú wípé pẹ̀lú mímú tí ẹni tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu ọ̀hún tí ó fi fa ẹni tó jẹ́ Kashim Shettima ọ̀hún sílẹ̀ gẹ́gẹ́ bí òǹdùpò sí igbákejì ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, ó fi hàn wípé àwọn agbésùnmọ̀mí bíi àwọn Boko Haram àti àwọn ISWAP ti gba ìjọba gẹ́gẹ́ bí ẹni tí tó ń tukọ̀ ẹgbẹ́ òṣèlú APC náà. HURIWA tún pé bí wọ́n ṣe mú mùsùlùmí méjì ọ̀hún kò jẹ́ ohun tí ó jẹ́ ohun tí yóò dùn mọ́ àwọn nínú rárá àti rárá ni. Wọ́n pé àwọn ọmọ Nàìjíríà ní láti rí wípé wọ́n tètè gbé ìgbésẹ̀, kódà ìwà ọ̀hún wọn ní kò pẹ̀lú tẹ̀lé òfin ọdún 1999. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, ti wọ̀yá ìjà ti kọminú lórí bí wọ́n ṣe mú mùsùlùmí mùsùlùmí méjì lórí ti tíkẹ́ẹ̀tì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú APC ní a gbọ́ wípé wọ́n ti wọ ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ti dààmú báyìí lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n ti mú ẹni tó jẹ́ igbákejì sí òǹdùpò ààrẹ, ìyẹn Kashim Shettima, gẹ́gẹ́ bí ọmọ òye. A gbọ́ wípé àwọn ọmọ Nàìjíríà ti ń kẹ̀yìn sí ẹgbẹ́ ọ̀hún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì ti ń kọ ìwé fipò wọn sílẹ̀ nínú ẹgbẹ́ náà. Ní báyìí, ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, Ti faraya fárígá lórí bí Bọ́lá Ahmed Tinubu ṣe ti yan ẹni tí à ń pè ní Kashim Shettima ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì ààrẹ. Yẹmí Ọ̀ṣínbàjò ló tẹ̀síwájú wípé Mùsùlùmí ni Shettima jẹ́. Ẹnìkan tó sọ̀rọ̀ wọ̀nyí jáde wípé ní ọjọ́ Àìkú ní ẹni tí ń ṣe igbákejì ààrẹ ọ̀hún fárígá tí kò sì dunnú lórí irúfẹ́ ìwà bẹ́ẹ̀ èyí tí ẹgbẹ́ ọ̀hún gbé. Ó tẹ̀síwájú wípé ó ṣeé ṣe kí ìwà yìí kó jẹ́ kí ẹgbẹ́ ọ̀hún kó sọ ètò ìdìbò nù nínú ọdún tó ń bọ̀ yìí. Ọ̀rọ̀ ọ̀hún wípé níṣe ni tíkẹ́ẹ̀tì ọ̀hún ó jẹ́ ojúṣàájú gẹ́gẹ́ bí èròǹgbà tòun sì jẹ́ wípé kò sì jẹ́ ohun tí yóò dùn mọ́ àwọn ọmọ Nàìjíríà nínú rárá àti rárá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, igbákejì ààrẹ wa náà lórílẹ̀‐èdè yìí, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, ni wọ́n mú gẹ́gẹ́ bí igbákejì lẹ́yìn tí ẹni tí ń ṣe ààrẹ Buhari tẹ́lẹ̀ rí, ìyẹn náà tí ó ti mú ẹni tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, ṣùgbọ́n tí àwọn èèyàn fárígá. A gbọ́ wípé ní ọdún 2014 ni wọ́n mú ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ wa yìí wá sí orí ipò gẹ́gẹ́ bí òǹdíje gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lọ́dún 2014. Ìròyìn tẹ̀síwájú wípé ó ṣeéṣe kí ẹgbẹ́ òṣèlú APC ti yìnbọn fún ara wọn. Kwankwaso ti gba Tinubu níyànjú láti rí sí ètò ìlera rẹ̀. Ẹni tí ń ṣe ọmọ oyè sí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn lọ́dún 2023, ẹni tí a mọ̀ sí Kwankwaso ní abẹ́ òṣèlú New Nigeria People's Party, ti gba ẹni tí ó jẹ́ ọmọ oyè sí ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu níyànjú láti tètè rí sí ètò ìlera ara rẹ̀. Kwankwaso ọ̀hún pé pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú tòun ti wàhálà tí ẹni tí ń ṣe Bọ́lá Ahmed ọ̀hún ti kọjú, kò yẹ kí ó tún máa ṣe wàhálà mọ́ ní báyìí. Ó ní pé kó tètè rí sí ọ̀dọ̀ ara rẹ̀. Ó ní wípé kí tán bá wo ṣàsùn ìdààmú ọ̀hún èyí tí ó ti ṣe bíi pípolongo ìbò, lílọ sí Àbújá àti ìdìbò abẹ́lé èyí tó wá gbé ẹni tí a mọ̀ sí Tinubu ọ̀hún wọlé gẹ́gẹ́ bí ọmọ oyè sí ipò ààrẹ lọ́dún 2023 ọ̀hún. Ó ní pé ó ti tó báyìí, ó ti tó kí ó tẹkọ̀ létí lọ sí ìlú Faransé láti lọ gba ohun tí wọ́n ń pè ní ìlera tó péye. Àwọn adarí ìjọ ti ilé ìjọsìn ti bẹ̀rẹ̀ sí ní béèrè fún agbára láti jà fún ara wọn, tí wọ́n sì ń béèrè fún ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn adarí ìjọ lábẹ́ ẹgbẹ́ CAN, ìyẹn Christian Association of Nigeria, ti pe ààrẹ Muhammadu Buhari láti tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn adarí ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ti ń kọminú lórí bí ìkọlù ṣe ń wáyé lọ́tùn lósì, tí àwọn kan tí wọ́n sì tún pa àwọn èèyàn ní ìpakúpa. A gbọ́ wípé àwọn adarí náà tún nàka àléébù sí bó tilẹ̀ jẹ́ wípé Fúlàní Mùsùlùmí ló pọ̀ jù nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì ń fún àwọn agbésùmọ̀mí láyè àti láǹfààní láti máa ṣe ọṣẹ́ burúkú tó pọ̀ sí i. Wọ́n tẹ̀síwájú wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ìjọba yóò kó àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n sì ti dá wọn sílẹ̀, tí wọ́n sì tún kó wọn sí inú àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ikọ̀ ọmọ ogun ọ̀hún ni ó jẹ́ wípé ní ìgbà míì bí wọ́n bá ń ráwọ́ tó àwọn tó jẹ́ àwọn agbésùmọ̀mí ọ̀hún, ṣe ni wọ́n máa ń fi wọ́n sílẹ̀ tó pé wọ́n jẹ́ ẹ̀yà wọn. Àwọn tó wá jẹ́ àwọn Kìrìsìtẹ́nì ọ̀hún tí wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọ́n ti kọjú ìjà sí àwọn báyìí, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ni wọ́n ti pa ní ìpakúpa. Ẹni tí ń ṣe ìránṣẹ́ Ọlọ́run kan nínú ìjọ Àgùdà kan ní ìlú Àkúrẹ́, ìyẹn Reverend Simon Bọ̀rọ̀kìnní, ti pé àwọn Kìrìsìtẹ́nì yóò dìde báyìí láti jà fúnra wọn, nítorí pé pípa ní pípakúpa àti jíjínigbé ó ti ń pọ̀ jù tí àwọn ò sì lè faramọ́ mọ́. Reverend ọ̀hún pé bí wọ́n ṣe ń sọ àdó olóró sí àwọn ṣọ́ọ̀ṣì kò dùn mọ́ àwọn nínú rárá, ó sì jẹ́ ohun tí ó jẹ́ pé ó ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀. Lẹ́yìn èyí, wọ́n tún wá ń bẹ̀bẹ̀ láti ọwọ́ ìjọba àpapọ̀ láti rí sí dídá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀. Ohun ìyàlẹ́nu kan ti ṣẹlẹ̀ ní ìlú Èkó bí emir kan ṣe ṣe ìwọ́de ní ọjọ́ ọdún Iléyá. Fọ́nrán kan ló ti wà níta báyìí tí ó sì ń fi ẹni tí a mọ̀ sí emir kan hàn, tí í ṣe Emir Festac, tí ó ṣe ìwọ́de ní ìlú Èkó lọ́jọ́ Iléyá. Emir ọ̀hún ni ó ṣe ìwọ́de náà ní ọjọ́ ọdún Iléyá, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Sì ti ń wí pé ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá ò jẹ́ dán bẹ́ẹ̀ wò ní apá àríwá. A gbọ́ wípé emir ọ̀hún ni ó wọ aṣọ ìbílẹ̀ rẹ̀ ní ọjọ́ Iléyá tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de ní Festac ní ọjọ́ ọdún pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n sì ń dunnú. Ìròyìn fi léde wípé níṣe ni wọ́n ń fọn fèrè, lu ìlù pẹ̀lú emir náà. Fọ́nrán ọ̀hún ni ó ṣe àfihàn bí àwọn emir àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ṣe ń pe ara wọn tí wọ́n sì ti ń pa ariwo, tí àwọn èèyàn sì ń kọminú wípé ǹjẹ́ àwọn kan lè ṣe bẹ́ẹ̀ ní apá àríwá lórílẹ̀‐èdè yìí. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Ẹgbẹ́ IPOB ti kí Buhari nílọ̀ láti rí i pé àwọn ISIS tòun ti Boko Haram kò pa Nnamdi Kanu. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn Bruce Fein, ti fi ọ̀rọ̀ léde báyìí ránṣẹ́ sí ẹni tí ń ṣe Muhammadu Buhari, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, láti rí i pé àwọn ẹgbẹ́ àti àwọn agbésùmọ̀mí ò pa ẹni tí ń ṣe Nnamdi Kanu ọ̀hún. A gbọ́ wípé àwọn ẹgbẹ́ ọ̀hún tí ó nàka sí ní Boko Haram àti ISIS. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Nnamdi Kanu ọ̀hún ni ó wà ní àkólò àwọn DSS báyìí. Bruce ọ̀hún ló sọ̀rọ̀ wọ̀nyí jáde lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé tí wọ́n sì tú àwọn ẹlẹ́wọ̀n tó pọ̀ sílẹ̀. Ó pé kó má lọ jẹ́ wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún gbáradì láti lọ pa ẹni tí ń ṣe Nnamdi Kanu ọ̀hún mọ́ ibi tó wà. Ó pé bí èèrà bá rin adarí IPOB náà, bìlísì yóò so, wàhálà yóò sì ṣẹlẹ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tí ń gbádùn. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ níjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí àgbò yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà kan lè máa já sí tó gbé kí ni ìpolówó ọjà kan báyìí ṣóun gan ni àgúnmu òwò. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Àjọ HURIWA ti nàka àléébù sí ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn agbésùmọ̀mí. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń kọminú wọ̀yá àjà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú tíkẹ́ẹ̀tì mùsùlùmí mùsùlùmí méjì. Kwankwaso ti gba Tinubu níyànjú láti rí sí ètò ìlera rẹ̀. Àwọn adarí ìjọ tilé ìjọsìn ti béèrè fún agbára láti jà fún ara wọn pẹ̀lú ọlọ́pàá ìpínlẹ̀. Ohun ìyàlẹ́nu bẹ́lẹ̀ ní ìlú Èkó bí emir kan ṣe ṣe ìwọ́de ní ìlú Festac. Ẹgbẹ́ IPOB ti kí Buhari nílọ̀ láti rí i pé àwọn ISIS tòun ti Boko Haram kò pa Nnamdi Kanu. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, ire o.